Bó bá ṣe jẹ́.
Ọmọ Ọbànjọ́ náà ti darapọ̀ mọ́ ẹgbẹ́ APC. Ní báyìí, ọmọ olórí orílẹ̀-èdè wa tẹ́lẹ̀ tó ti fìgbà kan ṣe sẹ́ńtítọ́ nílé wa, Ìyàbọ̀ Ọbànjọ́ ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ní wọ́ọ̀dù rẹ̀, ìyẹn Ìbògùn Ward 11 níjọba ìbílẹ̀ Ifo nípìnlẹ̀ Ogun. Ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 27 oṣù kìn-ín-ní ọdún yìí ní Ìyàbọ̀ Ọbànjọ́ gbé ìgbésẹ̀ náà, tó sì ti forúkọ sílẹ̀ gẹ́gẹ́ bíi ojúlówó ọmọ ẹgbẹ́ APC nípìnlẹ̀ Ogun báyìí. Ọ̀nàrẹ́bù Bíọ́dún Ajayi tí í ṣe alága kanṣu Abẹ́òkúta South tẹ́lẹ̀ nípìnlẹ̀ náà ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ fáwọn aráàlú lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 28 oṣù kìn-ín-ní ọdún yìí pé Ìyàbọ̀ Ọbànjọ́ ti darapọ̀ mọ́ APC nípìnlẹ̀ Ogun nítorí tó ti parí gbogbo ètò tó yẹ kó parí. Gẹ́gẹ́ bó ṣe wí, kò sí àní-àní kankan mọ́ níbẹ̀ báyìí. Ìyàbọ̀ Ọbànjọ́, ọ̀kan pàtàkì lára àwọn ọmọ Olúṣẹ́gun Ọbànjọ́ náà tí wàá darapọ̀ mọ́ APC nípìnlẹ̀ Ogun. Ó ti parí gbogbo ètò tó yẹ kó ṣe, ó sì ti di ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú wa báyìí. Yàtọ̀ sí Ajayi tó sọ̀rọ̀ ọ̀hún fáwọn oníròyìn, olóṣèlú kan náà tóun náà ti fìgbà kan jẹ́ ọmọ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin làbújá tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ṣùgbọ́n tí kò fẹ́ẹ́ dárúkọ rẹ̀ síta náà fìdí ẹ̀ múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 28 oṣù yìí pé lóòótọ́ ni Ìyàbọ̀ Ọbànjọ́ tí wàá darapọ̀ mọ́ APC nípìnlẹ̀ Ogun. Pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ láàrin ìlú yìí, á ṣòro gidi kí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò gbogbo lórílẹ̀-èdè yìí tóó já agbára gbà mọ́ APC lọ́wọ́ lásìkò ìbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà yìí, gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ náà kan ṣe sọ.